Káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Bẹ́ẹ̀ ni pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà sì ń tẹ̀síwájú ní ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì alára àgbàyídá. Bẹ́ẹ̀ ni Àbújá la fi kalẹ̀ sí, níbi tí a ti ń dára, torí pé Lódùmarè náà lò fún alára táwa fi ń ṣọmọ alára tá a fi ń ṣe wọ́n lóore. Bẹ́ẹ̀ ni àlejò wa tún ti wà níkàlẹ̀, ẹja ńlá ni wọ́n wá gbé lọ́tẹ̀ yìí. Àbí Francis, báwo ló ṣe rí sí?
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sí ayẹyẹ àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Nísìnyí báyìí, kí àwọn tí ó máa mú wa tẹ̀síwájú lórí ètò wa ní Ayọ̀kúnlé Fágbèmí, àwọn oníròyìn náà ni wọ́n tí wọ́n ti fẹ̀yìntì gẹ́gẹ́ bí Adégbìtẹ́ Adépéjú ṣe sọ, àwọn ẹja ńlá, àwọn tí onímọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú àti ìròyìn. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sá.
Ẹ kú kalẹ̀.
Yes sir.
Sir, tá bá wo orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rọ̀ àìsí ààbò, a máa rí pé ìfipá gba ìjọba, èyí tí àwọn òyìnbó máa ń pè ní coup, tí ó ṣẹlẹ̀ ní 1966, tí a bá fẹ́ wo ìtàn yẹn lọ dáadáa, a máa rí pé àtìgbà yẹn ní ọ̀rọ̀ ètò àìsí ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń mẹ̀hẹ̀ sí. Kí ni kí ṣé ẹ lérò wípé gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹ ti yí ọ̀nà méjì ní ẹ wà nígbà tí à ń sọ ẹ dẹ̀ ti wà nígbà tí ní ayé òde òní nísìn, kí ni ìyàtọ̀ tí ẹ rí níbẹ̀, àti pé kí ni ẹ lérò wípé àwọn ìjọba tó yẹ kí wọ́n ti ṣe tó yàtọ̀ láti jẹ́ kí ọ̀rọ̀ ààbò kó tún kó dáa ju bó ṣe wà yìí lọ?
Tí a bá fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà nílẹ̀, a rí dájú pé ìtorí pé àwa ènìyàn tí a pera wa ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sóòótọ́, kò dẹ̀ sí ìfẹ́ ọmọnìkejì, kò dẹ̀ sí ìbẹ̀rù Ọlọ́run mọ́ ní àárín ara wa. Òun ló jẹ́ kí á débi tí a dé lónìí, nítorí pé ìwé mímọ́ sọ fún wa pé tí a bá fẹ́ràn ẹnì kejì bí ara wa, a ò ní fẹ́ jà wọ́n lólè, a ò ní fẹ́ fi ipá gba nǹkan tí ó wà lọ́wọ́ wọn ká mú lò fún ara wa. Tí a bá wo gbogbo nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ láti ọdún 1966 tí ẹ fi ẹnu bà, ẹ rí pé ìgbà tí àwọn ológun gba ìjọba, ìṣẹ̀tàn, àìní sùúrù tó tó fún nǹkan láti yọjú bí nǹkan ṣe yẹ kí ó yọjú, àti ẹ̀tanú àti ìgbàbọ̀dè tó wà láàrin àwọn olóṣèlú nígbà yẹn, òun ló sọ gbogbo eléyìí di nǹkan tí ó di gbọ́nmi tí omi ò tó. Ìgbà tí gbogbo eléyìí dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ní ìdùnbí ìnùbí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ èmi ni à ń digun jalè, à ń gbé ọmọ ọlọ́mọ, à ń gba
À ń fipá gba
nǹkan tí ó ṣe ti wá. Ìgbà yẹn ni gbogbo àwọn nǹkan ìbẹ̀rẹ̀, àti pé ẹ rí pé àwọn ènìyàn wọn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́, ìtorí pé nǹkan tán máa jẹ kò jẹ́ kán gbọ́n mọ́.
Ìmọ̀tara ẹni nìkan.
Nìkan àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ òun nìyẹn. Tí a bá fẹ́ yí ọ̀rọ̀ náà padà, ó di dandan kí gbogbo wa ká sọ òótọ́ ọ̀rọ̀ fún ara wa. Òótọ́ ọ̀rọ̀ tá a dẹ̀ ní láti sọ fúnra wa ò ní pé gbogbo nǹkan tá a bá ṣe ní orílẹ̀-èdè ayé, ọjọ́ kan ń bọ̀ tá a máa dúró níwájú Ọlọ́run, tá a máa jẹ́ ẹ̀jẹ́ gbogbo nǹkan tí a ṣe nígbà tá a wà níbí.
Ẹ ṣeun gan. Àmọ́ tí a bá fẹ́ wo, tá a bá tún wo, kò sí bí tá a bá fẹ́ wo ọjọ́ iwájú tí a ní wo ìtàn, tí a bá fẹ́ sọ òótọ́ fúnra wa, tí a bá dẹ̀ fẹ́ dẹ́kun gbogbo gbọ́nmi sí omi òtó lórí ọ̀rọ̀ ààbò tí ó wà yìí, kò síbi tí a ṣe ní lọ wo ìtàn ibi tí ó ti wọ́ wá.
Àmọ́ gẹ́gẹ́ bí èèyàn tí jẹ́ tó jẹ́ pé ẹ mọ Nàìjíríà kí a tó gba òmìnira, ẹ máa jẹ́rìí wípé ó ti nígbà kan tó jẹ́ pé àwọn ará ìwọ̀ oòrùn, àwọn South East, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé ó jẹ wọ́n lógún kí Nàìjíríà kó ṣe ẹyọ kan náà. Àmọ́ níbi ọdún bí láti bí ọdún 1966, gẹ́gẹ́ bí a ṣe sọ yẹn, a ti rí àwọn ẹgbẹ́ tó pọ̀ tó ti dìde. Gbòógì nínú wọn ni láwùkọ́ ni àwọn tó ń pariwo Biafra, èyí tí Nnamdi Kanu tí ó tó jẹ́ olórí wọn nísìn. Àwọn ló ń sọ pé kí a pínyà ó, kí gbogbo wa máa lọ.
Ká máa lọ.
Gbogbo èyí tá a dẹ̀ ń sọ, àìsí ààbò náà ó wà lára àwọn nǹkan tí ó fà. Ibo ló tiẹ̀ ti wọ́ wá gan tó jẹ́ pé àwọn tó ń sọ pé kí gbogbo wa ká pínyà ni wọ́n tó ń sọ pé a fẹ́ mọ́ kí gbogbo wa ká máa lọ?
Kì í ṣe pé àwọn Nnamdi Kanu àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ pé ká pínyà, wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Kì í ṣe pé wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Ìgbà tó bá ní pé ẹ jẹ́ ká jìjọ jókòó, ká sọ ọ̀rọ̀ yìí, ká sọ kúnná.
Ká sọ kúnná.
Ṣùgbọ́n tí àwọn ènìyàn tó yẹ kán gbọ́, àwọn tó wà ń jọba, tán bá kọtí ikú tán dáyàn lóhùn, ìgbà yẹn ni àwọn olóyìnbó máa ń ní pé á wá di pé àwọn èèyàn tó ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ dá wọn lóhùn, wọ́n sọ lénìí, lọ́la, àwa ní pé ìtorí pé tí igbá bá dojú dé, àá ṣí, tí ò bá ṣe é ṣí, ká fọ́.
Ká fọ́
Ká fọ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ bá mọ̀ pé tá a bá fọ́ igbá yìí, ibi tá a ti bá fẹ́ fọ́, tó bá jẹ́ pé a fẹ́ fi ẹsẹ̀ tá a wọ bàtà sí láti fọ́, ó lè lọ ya ẹnu
Láti fọ́.
ní ẹsẹ̀.
Ní ẹsẹ̀, apá èèyàn lára.
Bẹ́ẹ̀ ni.
Ó di dandan pé ká rọra, ká rọra jókòó. Ṣùgbọ́n àwọn tó wà ń jọba, ó ṣe ni láàánú pé wọn ò jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń fi etí gbọ́rọ̀, kán dẹ̀ fi inú dàárò.
Gbọ́rọ̀.
Àyàgbáṣe.
Tí wọn ò bá dẹ̀ gbọ́, kán dẹ̀ fi inú dàárò, bó ṣe ń lọ ló ṣe máa máa rí ni àwọn èèyàn máa ní pé ẹ jẹ́ ká tiẹ̀ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ yìí jẹ. Tá a bá wò ó, kò sí ẹ̀tọ́ tó tọ́ sí àwọn ènìyàn tó ń bọ́ sọ́wọ́ wọn. Tẹ́ bá wo ibi tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń lọ sílé ìwé, tí wọ́n bá fẹ́ lọ sí secondary school tó ń pè ní unity school, èèyàn kan á ṣe ìdánwò kan náà nílà oòrùn, níwọ̀ oòrùn àti àríwá. Àwọn tó ń ṣe ìdánwò ní ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, wọ́n á gba máàkì tó jẹ́ pé ó fẹ́ẹ̀ tó 50, 70. Ṣùgbọ́n àwọn tí wọ́n gba 15, wọ́n á fún wọn ní admission. Tá bá fún wọn ní admission, àwọn tí bí yẹn, wọn ò ní rí ilé ìwé wọ̀. Eléyìí máa ń jẹ́ kí ó di nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ń ronú sí. Tá a bá dẹ̀ yiri ẹ̀ síwájú sí, tá a bá fi máa dé yunifásitì, nǹkan kan náà ni ó máa ṣẹlẹ̀ yẹn.
Ó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ náà ni tán bá dẹ̀ di pé wọ́n fẹ́ wá sọ pé wọ́n wáṣẹ́, àwọn tó jẹ́ pé lọ́jọ́ kìíní àná wọ́n gba 15, àwọn yẹn nìkan náà lọ rí iléèwé wọ̀, wọ́n dẹ̀ tó kọjá sí ibi tó ti jẹ́ pé ìgbà tán bá máa wo ibi tí wọ́n ti fún wọn níṣẹ́, àwọn tán wá láti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn tó jẹ́ pé máàkì tí wọ́n àwọn yẹn gbà, ó yẹ kán ti fún wọn ní Admission tẹ́lẹ̀, wọn ò fún wọn.
Wọ́n wáṣẹ́. Kán ti fún wọn ní admission.
Nígbà tó wá débi tó ti yẹ kán bẹ̀rẹ̀ sí máa fún wọn ṣe, àwọn ará ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, wọn ò wá ríṣẹ́ ṣe Ibẹ̀ ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí wọ́.
Iṣẹ́.
Tí ọ̀rọ̀ bá dẹ̀ ti ń wọ́, tán bá ní pé ẹjẹ́ àtúntò, táwọn tó yẹ kán bá wa tó tán bá fẹ́ jẹ́ kán tètè tún tò, àwọn èèyàn á wá máa ti ọ̀rọ̀ yẹn débi tí wọ́n ń di ní sẹ́yìn tó yẹ pé á ní pé á lọ ńlẹ̀ yìí, kì í ṣèwọ àlejò.
Ẹ fẹ́ wá ń lù ẹni pé ká túbọ̀ máa dáni.
Máa dárin tábàdárin dọ́gba ní ògbè.
So ibẹ̀ ni ọ̀rọ̀ náà ti wọ́. So tí a bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ òótọ́ fúnra wa, ó di dandan ká mọ̀ yìí pé ó yẹ ká wo àwọn ìwé òfin wa, Ká wo ibi tí àwọn ìwé òfin ti sọ pé nǹkan báyìí báyìí òun ni pé ká ṣe.
Ìwé òfin wa. Ká ṣe.
Ẹ̀tọ́ ọmọ ènìyàn ká fún, ká má fi ẹ̀tọ́
ká fi dùn.
Tí a bá ti fi ẹ̀tọ́ dùn ẹnì kankan, kò sí pé ẹnìkan máa sọ pé òun fẹ́ lọ. Ọ̀rọ̀ tọkọtaya òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tá a bá fẹ́ di ọ̀kan ṣoṣo ní orílẹ̀-èdè Nàìjíríà, ó di dandan pé gbogbo wa là ń láti kójọ papọ̀,
ká kóra wa papọ̀.
A dẹ̀ láti fi ara wa ṣe oṣooṣù kan.
Ìṣọ̀kan.
Ẹ ṣeun sà, ẹ̀kọ́ atótónu látàárọ̀ sà. Adúpẹ́ púpọ̀ gan torí àwọn ẹ̀kọ́ ọlọ́kan-ò-jọ̀kan òun là ń kọ́ láti ọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ ni, kí gan ni ẹ rò pé ó ń ṣe okùnfà àwọn ìdojúkọ tó ń dé bá ẹ̀ka ètò ààbò nílẹ̀ yìí? Tá bá wo àwọn bandits, àwọn ikọ̀ Boko Haram, wọn ò sí nígbà kan rí. Kò pẹ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀, bí ọdún 2008 síwájú la gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì sí bẹ́ẹ̀ nígbà kan rí. Òǹkàlùkù lè lọ sí, àwọn tó wà ní Ọ̀ṣun wọ́n lè lọ sí Zamfara, tí ó sì sẹ́ni kankan tí ó jí wọn gbé. Àmọ́ nísìn nǹkan, gbogbo nǹkan ti yí padà. Kí lẹ rò pé ṣokùnfà àwọn ìṣẹ̀lẹ̀ yìí?
A padà síbi ọ̀rọ̀ tá a sọ lákọ̀ọ́kọ́ pé kò sóòótọ́ mọ́, kò sí ìfẹ́, kò dẹ̀ sí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ìwé òfin wa ní pé tí n bá mú nǹkan tó jẹ́ titi yín tí mo ò sọ fún yín, tán ní pé ah, mo dẹ̀ ń wá kínní yìí o, ibo ló ti wà? Tán bá rí lọ́dọ̀ mi, orúkọ kan ló yẹ kí n jẹ́.
Olè.
Olè.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ó bá ti di pé kàkà ká pé olè ní olè, ká máa sọ pé ó kàn dàbí ẹni pé kíní yẹn sọnù ni, a sì ń wá.
Ń wá.
Tí àwọn ẹlẹ́ṣọ̀ọ́, agbófinró, tí wọn ò bá sọ òótọ́ tó yẹ kán sọ bí ìwé òfin
Àwọn agbófinró, ṣe là
Bó ṣe
là kalẹ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí, olè wọ́n jà, adigun jalè nítorí pé múbọn pẹ̀lú ẹ̀.
ní Wọn pẹ̀lú ẹ̀.
Tí èèyàn bá mú obìnrin tí kìí ṣe aya, tí kìí dẹ̀ ń ṣe ọ̀rẹ́, tó jẹ́ pé wọ́n jìjọ sọ pé a fẹ́ bára wa ṣe papọ̀, tá a bá fipá bá lò, ìyẹn làwọn olóyìnbó ń pè ní rape.
ọ̀rẹ́, Bẹ́ẹ̀ni.
Ó fi ipá báni lò, ó di dandan pé tí agbófinró tó bá mú ẹ àbí táwọn èèyàn bá fi ẹjọ́ sùn, ó yẹ kán mú ẹ lọ sílé ẹjọ́ kó lọ jẹ́jọ́ pé o fi ipá bá èèyàn kan lò, o mú nǹkan tí kìí ṣe tiẹ̀. Ó dẹ̀ wá di pé tẹ́ bá bẹ̀rẹ̀ sí lo àwọn orúkọ tó ń lò lóde òní, bandit, insurgent, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Insurgents, terrorism.
Tẹ́ bá ní Tẹ́ bá ní pé kí ni àwọn bandit ń ṣe, àwọn bandit wọ́n máa jalè.
Ṣe sọ bẹ́ẹ̀. Wọ́n jínigbé.
Wọ́n á jínigbé.
Tẹ́ bá jínigbé, ìwé òfin sọ pé kidnapper ni ẹ́. Tó bá di dandan pọ́n bá fẹ́ wò ó, ibẹ̀ wọ́n ti máa ní pé tá a bá ti mú ẹni tó jẹ́ pé ó kidnap, ẹ̀sùn báyìí wọ́n máa fi kàn án, ó dẹ̀ máa jẹ́jọ́.
Wọ́n máa fi kàn
Ṣùgbọ́n tí a bá ti sọ pé bandit, ó di dandan pé ọwọ́ pẹlẹrẹ
Wọ́n á fọwọ́ ra lórí.
Òun ni nǹkan tí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Tí ẹnìkan jí tán, fi ọwọ́ pa lórí, wọ́n ní kó máa lọ. Ìkejì jí sílè kan, ó jí another one gbé, ó jí ₦200, wọn ò ṣe nǹkan kan.
Wọn ò ṣe nǹkan kan.
Èèyàn kan wá dé, ó gbé 10,000, ẹ̀ ṣe ní nǹkan kan. Ìgbà tí ẹni tó máa ń gbé hundred thousand, 1 million,
náírà
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn lẹ wá ń sọ pé ee, ibi tá à ń láti padà sí òní pé ìwé Òfin sọ pé a ò gbọ́dọ̀ ní ìbọn tí kì í bá ṣe pé agbófinró ló ní. Tó bá dẹ̀ jẹ́ agbófinró, ìbọn tó wà lọ́wọ́ ẹ̀, ó di dandan pé
kò ní
ìwé ẹ̀rí pé Wọ́n dẹ̀ ní láti kọ sílẹ̀ pé wọ́n fi ìbọn ìlú ẹ lọ́wọ́, ayẹta tó wà lọ́wọ́ ẹ iye báyìí ni.
Ó gbọ́dọ̀ gbé lọ́wọ́.
Tó bá padà wá sí ibi tí àwọn agbófinró ẹgbẹ́ ẹ wà, òun láti kọ́ padà yìí pé ayẹta mẹ́ta òun mo kó lọ, mo lu ẹyọ kan báyìí tó kù
báyìí tó kù rèé.
Gbogbo àwọn yẹn kọ́ ló ń ṣẹlẹ̀ mọ́ ń sìn. Ibẹ̀ yẹn ní gbogbo wàhálà ti bẹ̀rẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa terrorism, a ní òfin tó bá lò pọ̀. Gbogbo ìgbà tí wọ́n ti fi òfin yìí sílẹ̀, àìtí rí àwọn agbófinró kan lo òfin yẹn fi bá àwọn tí ọ̀rọ̀ yìí kàn
tó kàn gbọ̀ngbọ̀n.
Tí wọn bá dẹ̀ ti lò ó, òótọ́ wípé ah, ó dàbí ẹni pé àwọn ará bíbá ẹ̀sìn kan náà ní gbogbo wa, ìdílé kan náà láti jọ wá, Ẹ̀yà kan náà, òun ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ̀yà kan náà láti wá.
Tẹ́ bá rántí pé ọ̀rọ̀ pé àwọn màálù wọ́n ń kọjá sínú oko olóko, ipò ń lọ jẹ àgbàdo, wọ́n ń jẹ èrè tí àwọn èèyàn gbìn. Ìwé òfin ní pé tí n bá wọnú ọgbà àbí oko tí kìí ṣe tèmi, ìyẹn jẹ́ criminal trespass. Tó bá ti dé pé mo dénú oko yẹn, tó jẹ́ pé mo lọ bà nǹkan jẹ́ ń bẹ̀, ìyẹn bọ́ sí encroachment, criminal encroachment. Tó bá ti di criminal encroachment tí mo dẹ̀ bà nǹkan jẹ́, ó ní pé ìyẹn ti di arson. Tí a bá bẹ̀rẹ̀ sí wo gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àwọn agbófinró
Ṣe ń lọ. Wọ́n pa mọ́ mọ́ yẹn.
Sọ̀rọ̀. Ẹ ṣeun gan.
Ó dákẹ́.
Ẹ ṣeun gan. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ń gbádùn ètò wa bí a ṣe ń mú wá fún yín ní ìkọ̀ọ̀kan. Àmọ́ nísìnyí báyìí, a sáré lọ sí ojú ọjà. Tí a bá padà dé, a ṣe ojú òpó wa kalẹ̀. Ẹ̀yin náà ẹ lè pè kí ẹ bá wa dá sí gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti ń sọ láti àárọ̀. Ẹ má lọ síbi kankan, à ń bọ̀.
Òde kan lélẹ́yìí tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń ronú, tí wọ́n sì ń wò ṣùṣùn, tí wọ́n ń nàgà wò wípé ìṣèjọba alágbádá ọ̀hún lélẹ́yìí tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó gbàjọba ni yóò mú àlàáfíà òun ìtẹ̀síwájú wá bá orílẹ̀-èdè Nàìjíríà.
Ìgbà òmìnira yìí bá ṣe gbà tán, ó kàn jẹ́ pé ìgbà díẹ̀ péréte la ráyè láti sọ pé a lè lo ìjọba yìí fún bí ọdún 3. Nígbà tó di pé wàhálà dé, nígbà ó di 1962, òun ni wọ́n sọ pé wọ́n fẹ́ create. Wọ́n rí i pé ètò ẹlẹ́yàmẹ̀yà ti ṣẹlẹ̀. Nígbà wá di 1962 yẹn ni wọ́n fi ní kàn create Midwestern Region. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ̀yà mẹ́ta ló sì jẹ́ kókó ní orílẹ̀-èdè ńgbà náà la Ìgbò, Yorùbá àti Haúsá. Àmọ́ àwọn Midwest ti gé kúrò, tí wọ́n sọ pé àwọn fẹ́ dá dúró kúrò lára Western Region. Wàhálà tó wá ṣẹlẹ̀ yìí ló lọ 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 tó fi wá di ogun abẹ́lé tó di ńgbò di 1966 ní January. Àwọn kan, ọmọ kéékèèké sójà kankan, wọ́n kóra jọ láti sọ pé wọ́n fẹ́ gba ìjọba.
Wàhálà wà ń gbà yẹn, wàhálà yẹn díẹ̀díẹ̀ náà, wọ́n dẹ̀ fi ọgbọ́n àgbà wọ́n fi ṣe títí títí. Ó wá dàbí ẹni pé lásìkò tí ìjọba àkọ́kọ́, ìjọba alágbádá àkọ́kọ́ tó wà, àwọn kan wọ́n gbàjọba, wọ́n pa àwọn olórí ńgbà yẹn, Tafawa Balewa àti àwọn kan, wọ́n pa wọ́n. So ńgbà yẹn, wàhálà yẹn wá di pé kí ológun kó gbàjọba. Ológun gbàjọba. Àtìgbà yẹn ní ọ̀rọ̀ ayé Nàìjíríà tó ti da gẹ́gẹ́. A bá mọ̀ pé ó da gẹ́gẹ́ bí kò bá jẹ́ pé à ń tún wo àwọn ìlú, àwọn orílẹ̀-èdè mìíràn tó jẹ́ pé wọ́n gba òmìnira ní àsìkò yẹn náà, bíi Ghana àti àwọn some West African countries. Ìjọba tó ń ṣe ń gbà yẹn, ìjọba tiwantiwa tó ń bẹ̀rẹ̀, Wọ́n jókòó, wọ́n ṣe constitution, ṣùgbọ́n gbà táwọn àwọn oníkakí tó ń débẹ̀, wọ́n fàwé ya. They suspended the constitution, wọ́n sì wá ń lo decree ìyẹn, apàṣẹ.
Ìfìtẹ̀gbàjọba, ìfipágbàjọba lọ́wọ́ àwọn kìnìún àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tí ó jẹ́ pé ìfìtẹ̀gbàjọba yìí ó ju bíi mẹ́fà lọ, ṣùgbọ́n àwọn tá a lè sọ pé bíi mẹ́fà yìí náà la lè sọ pé ó rí dídì jẹ́ pé ó mi ilẹ̀. Ibi àkọ́kọ́, ìgbà àkọ́kọ́ tá a máa ní ìfìtẹ̀gbàjọba òun ni January 1966 tí Kaduna Nzeogwu àti Emmanuel Ifeajuna tí wọ́n wá ń gbà náà, ṣùgbọ́n Aguiyi Ironsi ló wá jẹ olórí, ló jẹ àpàṣẹ wà ń gbà náà. Nígbà tí òun kúrò ńbẹ̀ tó máa ṣe ní 1966 July, Yakubu Gowon wá, ó gbàjọba. Ìgbà tó máa di 1975, Murtala Muhammed gbé, July 1975, ó gbé Yakubu Gowon kúrò
Yorùbá, Yorùbá.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. A sì wà lórí ètò níkànnì Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ ni àlejò wa sì wà níkàlẹ̀, àwọn bàbá wa, a sì ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láti àárọ̀. A ní ìjábọ̀ láti ìlú Oǹdó. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ wa láti ìlú Oǹdó, wọ́n ní ìjábọ̀ fún wa lórí pọ̀pọ̀ sí ọdún ayẹyẹ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sì jábọ̀ fún wa náà ní Tèmítọ́pẹ́ Adédèjì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará ilé, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ má lọ bì kankan o, torí pé ìròyìn ti wà ńlẹ̀ fún yín. Ó yá, láti Oǹdó, à ń gbọ́ yín.
Ẹ kú ètò ní olúlu ìlú wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní Àbújá.
Ẹ ṣé.
Tèmítọ́pẹ́ Adédèjì lórúkọ mi tí a wà ní ìpínlẹ̀ Ondo. Àyájọ́ ọjọ́ òní lóòótọ́ ni a mọ̀ sí ọjọ́ àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní báyìí, ní pàtàkì jùlọ ní ìlú Àkúrẹ́ tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo. Lóòótọ́ ó yẹ kí ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àyájọ́ ọjọ́ òmìnira ó wáyé, ṣùgbọ́n kò wáyé látàrí pé ọ̀kan pàtàkì, ọ̀kan gbòógì nínú ọmọ ìlú Àkúrẹ́ tí ó jẹ́ aṣojúṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ní ìlú Àbújá tí ó ṣe aláìsí ní oṣù tí ó kọjá ni wọ́n ṣe ìsìnkú ẹ̀ ní òní, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀bù àti ilé ìtajà káàkiri ìlú Àkúrẹ́ ni ó wà ní títì pa látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ènìyàn ló jókòó sílé tí wọn ò jáde, ṣùgbọ́n àwọn tí ó jẹ́ alábàárò àti ẹbí àti ará àti pẹ̀lú àwọn iyè kan ni wọ́n péjọ sí ibi ìsìnkú olóògbé ọkùnrin tí à ń sọ yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọládé Olúwatẹ́rò Ọmọláfẹ́, tí ó jẹ́ aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti ìlú Àbújá. Èyí ló fa ìfàsẹ́yìn bá pọ̀pọ̀ ṣìṣì ní ìlú Àkúrẹ́ tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo. Kò fi bẹ́ẹ̀ sí ayẹyẹ yìí rárá rárá, ayẹyẹ òmìnira kò sí. Kódà ní àwọn ìlú míì tí ó súnmọ́ gbogbo agbègbè ìlú Àkúrẹ́, àwọn náà wọn fi gbogbo ara ṣe pọ̀pọ̀ ṣìṣìn ayẹyẹ, nítorí pé ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yóò jẹ́ aṣojú ṣòfin fún gúúsù àti àríwá Àkúrẹ́ kó tó di pé ọlọ́jọ́ dé lójijì. So ìdí nìyí tí kò fi bẹ́ẹ̀ sí pọ̀pọ̀ ṣìṣìn ayẹyẹ fún àyájọ́ ọjọ́ òmìnira ní ìpínlẹ̀ Ondo tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ìlú míì káàkiri bí Ondo, Ìkàrẹ́, oníkálukú náà jókòó sílé náà ni. Wọ́n rí wípé kò sí àǹfààní fún wọn láti ṣe àjọyọ̀ ọdún àyájọ́ ọjọ́ òmìnira látàrí oríṣiríṣi àwọn ìpèníjà tí wọ́n ní orílẹ̀-èdè ń dojúkọ, ìpèníjà láti pa ti ètò ọrọ̀ ajé àti àìsí ààbò tó péye. Èyí ni àbábọ̀ ohun tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo níbí.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́. Nígbà tó sọ pé kò sí ayẹyẹ kankan rẹpẹtẹ ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ àwa ní orílẹ̀ ní ìpínlẹ̀ Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ó tó di èní, a lọ síta, a lọ fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ ní ẹnu àwọn ọmọ Nàìjíríà, nǹkan tí wọ́n rò nípa àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà. Kí ó tó di èní, mo lérò pé ẹ ti máa fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu ara àwọn ọmọ Ondo. Kí ni orí ibi ara ogun ni wọ́n kọ sí ọjọ́ òní? Torí pé a máa rí àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n sọ pé tó èní jẹ́ ọjọ́ òmìnira lóòótọ́, àmọ́ a ní nǹkan kan tí a máa tọ́ka sí wípé a fẹ́ máa ṣe ayẹyẹ lórí. Kí ni ó ń ṣẹlẹ̀ gangan ní Ondo nípa ìyẹn?
Lóòótọ́, kó tó di irú ọjọ́ tí òní ní ikọ̀ iléeṣẹ́ Kaftan Television ti jáde láti bi àwọn ènìyàn léèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè pé ṣé ǹjẹ́ ó yẹ láti ṣe àjọyọ̀ àbí kò yẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti bá wa sọ̀rọ̀ sẹ́yìn, wọ́n jẹ́ kó yé wa wípé ní ju gbogbo ẹ̀ lọ, ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà. Ṣùgbọ́n ní wíwà tá a wà nínú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n ṣe àgbékalẹ̀ fún wa, wọ́n jẹ́ kó yé wa wípé kò sí ohun tó lè mú kí wọ́n ṣe àjọyọ̀, nítorí pé ọmọ tí a bá bí ní àsìkò tí orílẹ̀-èdè wa gba òmìnira títí di àsìkò yìí, ó yẹ ká ti rí nǹkan tàbí méjì tọ́ka sí tó jẹ́ ohun kò ṣeé má gbàgbé tó máa wà nínú ìtàn pé onítọ̀hún dáṣe. Wọ́n wá jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Nàìjíríà, láti ìgbà tí a ti dá wa sílẹ̀, kò tí ì sí nǹkan pàtàkì báyìí tí a lè rí tọ́ka sí tí a ti lè fi yangàn pé ohun tí a ní láǹfààní láti ṣe ni. Wọ́n tún mẹ́nu bà síwájú àti síwájú sí. Ọ̀kan lára àwọn tó ti lè bá wa sọ̀rọ̀ nígbà yẹn tí ó jẹ́ agbẹjọ́rò, ó jẹ́ kó yé wa wípé láti ìgbà tí a ti dá orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ títí di àsìkò yìí, ńṣe là ń bọ́ láti ńṣe là ń wọ inú wàhálà kan bọ́ sí kejì, ní pàtàkì jùlọ ní àwọn àsìkò tí a ti lè wà níbi ọdún kan bíi 2 sẹ́yìn, pé ó lé kéńkà, pé kò sí ohun kan pàtó tí orílẹ̀-èdè lè fi yangàn títí di àsìkò yìí. Níbẹ̀ ni onítọ̀hún ti fi ẹnu bà ọ̀rọ̀ àìní ìfọ̀kànbalẹ̀ ọkàn, kájí gbé, kò sí mọ́, ọ̀nà òdà lóríṣiríṣi ni ẹni yẹn ṣe ní àlàyé. Lóòótọ́, èdè òyìnbó ni ẹni yẹn fi bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí a ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ onítọ̀hún, àwa rí wípé gbogbo ohun tí ọ̀rọ̀ rẹ̀ dá lé lórí, ó ní ṣe pẹ̀lú pé kò sí ètò ààbò ní pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìfẹ́ tó péye tó lókìní kò sí láàárín àwa ọmọ Nàìjíríà káàkiri, láti gúúsù lọ sí àríwá, àríwá wá sí ìwọ̀ oòrùn lọ sí ìlà oòrùn káàkiri. Èyí ni àlàyé tí àwọn ọmọ Nàìjíríà ní ìpínlẹ̀ Ondo tí wọ́n bá wa ṣe ní àlàyé tí wọ́n sì ṣe lọ́pọ̀lọpọ̀ fún wa lórí ẹ̀rọ tẹlifíṣàn wa nígbà tí a bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣeun gan, Ọ̀gbẹ́ni Tọ́pẹ́. Tí a bá tún ní ìlò kí a bá yín sọ̀rọ̀, á tún máa pè yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan fún àkókò yín. Ẹ̀yin
Yes sir, ẹ ṣeun.
Ẹ̀yin ará ilé, àwọn àlejò àwọn bàbá wa ṣì wà lórí ètò pẹ̀lú wa. Bàbá, kí a tó lọ sí ojú ọjà, a sọ pé a máa mẹ́nu bà ìfiléde tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní èní. Ìkan tí a wá mú jáde lára gbogbo ìfiléde tí ààrẹ Muhammadu mú sọ ní àárọ̀ ni wípé wọ́n tún fi múlẹ̀ wípé ìṣọ̀kan Nàìjíríà kò ń ṣe nǹkan tí òun àbí èèyàn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà lè máa ṣe àríyànjiyàn lórí ẹ̀, wípé gbogbo ọ̀nà tí ó bá dẹ̀ gbà láti fi jẹ́ kí Nàìjíríà ṣe wà ní ẹyọ kan náà ni wọ́n máa lò, tí kò dẹ̀ ní la ẹ̀mí lọ, tí kò ní wà wípé à ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àmọ́ tá a bá wò dáadáa, ṣé ẹ lérò pé wọ́n ti ṣe akitiyan ó tó láti mú ọ̀rọ̀ tí wọ́n sọ láti fi múlẹ̀?
Ó ṣe ní láàánú pé ó dàbí ẹni pé àwọn tí wọ́n bá ààrẹ kọ ọ̀rọ̀ tí ó fi bá àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ yìí, òótọ́ ẹnu wọn ó kù díẹ̀ káàtó. Tí a bá wo gbogbo bí àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀, ẹ bá ní ẹ béèrè lẹ́ẹ̀kan pé gbogbo àwọn ajìjà òmìnira, ó dàbí ẹni pé ọ̀rọ̀ wọn gbélé kan sí i. Tó bá dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀, ó di dandan pé ká wò ó, kí ni ó ṣẹlẹ̀ tí a fi ní amúkùn ẹrù ẹ wọ́, amúkùn wa ní Ẹrù ló ń wò lókè, ẹ wò sàlẹ̀. Ó yẹ kẹ́ ẹ wo ẹni tó gbẹ́rù lórí. Tá a bá wo ẹni tó gbé ẹrù sórí, a rí pé òun gangan ó kù díẹ̀ káàtó, ẹsẹ̀ ń dùn ún, arọ ọlọ́pàá lápá kan, àti gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí lára, àti pé àwọn nǹkan tán so mọ́ lẹ́sẹ̀, ètò so mọ́ níbàdí ó wà. Ó di dandan pé ká wá sọ fún ara wa pé ó yẹ ká kọ́kọ́ yọ àwọn nǹkan tán so mọ́
wa lára,
ká dẹ̀ bára wa sọ̀rọ̀. Nítòótọ́, ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, 1999 Constitution, ní pé ó yẹ kí àjìjọ máa gbé papọ̀, ṣùgbọ́n tẹ́ bá wò ó, àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ látìgbà tí ààrẹ yìí gangan tó ti gbà ṣàkóso orílẹ̀-èdè, ó dàbí ẹni pé ó fì sí apá kan jù kan lọ. Tí àwọn èèyàn bá dẹ̀ ń sọ pé, "Alàgbà, ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ nípa eléyìí," tán bá dẹ̀ ń sọ pé èyí tó bá wù wá òun la fẹ́ ṣe, ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ lénìí, ó dàbí ẹni pé wọ́n ń sọ fún wa pé àwọn ń kọ tí ikú sí wa.
Gbogbo ẹkún
Gbogbo awuyewuye wa.
Ó dàbí ẹni pé wọ́n ń sọ fún wa pé a ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ èèyàn kan lọ́wọ́, ó wá di ká máa wò ká bá mọ bàbá ẹni tí ó bọ̀.
fi dè wá
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè pé ìwé òfin sọ pé lẹ́yìn ọdún 4 à ń láti tún
Á yan ẹlòmíì sípò.
Ìdìbò.
Ibi tá a wá dé dúró sìn òní pé à ń gbà ládùúrà pé àwọn aṣòfin wa, iṣẹ́ tó ń sọ pé wọ́n fẹ́ ṣe lórí àti tún èmi ní 1999 Constitution yẹn tò, ó yẹ kán tètè bá wa
kan bá wa tó.
Tó dáadáa. Àwọn nǹkan tí wọ́n ti lọ káàkiri orílẹ̀-èdè tán fi lọ sọ pé, "Ẹ̀yin aráàlú, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ ká ṣe? Báwo ni ẹ ṣe fẹ́ jẹ́ kí ìwé òfin yìí kó
kó ṣe
yanjú gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀?" Àti sọ fún wọn, a gbà wọ́n níyànjú, a dẹ̀ bẹ̀ wọ́n pé kán jọ nítorí Ọlọ́run, kán tètè ṣe ètò yẹ kán ṣe.
Dáadé, ẹ̀jọ̀, má bínú, a ní pè kan, wọ́n ti ń pè láti ilé. Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Dàbí pé tirẹ̀, ẹ tẹ̀síwájú sà.
Ẹ̀yin ará ilé, a lérò pé ẹ ń gbádùn ètò wa bí a ṣe ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. A ti wá sí ojú òpó wa kalẹ̀ nísìnyí. Nọ́mbà tí ẹ lè pè wá sí òun ló ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti fẹ́ pè wá, kẹ́ ẹ bá wa rí wípé ẹ bá wa rẹ ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ kúrò ní agbègbè ibi tí ó wà. Hello, ẹ káàbọ̀ sí.
Ẹ ká sọ ọ̀rọ̀, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àgbàdo.
Ok, láti lọ, à ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ìbéèrè kan ni.
Ok, ẹ tẹ̀síwájú.
Béèrè ni pé ìgbésẹ̀ ìjọba, kí ni iṣẹ́ ìjọba ní ìlú? Number one, kí ni ní
Hello.
Hello.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́, bá wa kúrò níbi tí ẹ̀rọ amóhùnmáwòrán yín wà.
Mo tẹ̀ ti pa lẹ́yìn ẹ̀pá fún mi, mo tún lè pátápátá. Tó kí ni pọ́ńkìn ìní pẹ̀tọ̀ tí ọmọ ìlú lè tó jẹ́ lè iṣẹ́ mo fẹ́ mọ̀ lónìí? Number one yẹn. Number two.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè padà, ó dàbí ẹni pé
Ojú òpó yẹn kò jágara tó.
Kò yànnàná tó.
Bẹ́ẹ̀ni.
Yes, sir.
Àmọ́ mo gbọ́ béèrè wọn kan, wọ́n ní kí ni ojúṣe ìjọba gan-an?
Ojúṣe ìjọba Gangan.
Ojúṣe ìjọba nínú ìwé òfin wa ní pé ìdáàbòbò àwọn aráàlú àti ìfọ̀kànbalẹ̀ wa àti ìtẹ̀síwájú wa òun ni. Tá a bá dẹ̀ wo nǹkan tí alàgbà tó bá wa sọ̀rọ̀ láti Oǹdó ń sọ fún wa, Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí ná ní pé kí ni nǹkan pàtó láti bí ọdún 2 3 sẹ́yìn tá a lè sọ pé a fẹ́ tọ́ka sí ojú títì ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ Káàtó.
Kò sí kankan nínú wa tó lè sọ pé a fẹ́ dágìrì pé ah, ó yẹ kí n sáré lọ síbì kan. Nísìnyí, ká tó kúrò nílé, à ń láti sọ fáwọn aráalé ibi tí mo ń lọ
Lọ, bẹ́ẹ̀ ni o.
Tí ẹ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lójú ọ̀nà ibi tí mò ń lọ, ẹ tètè bá pè mí o. Náà ẹ tètè pè mí.
Ẹ máa pè mí.
Ó di dandan. A dẹ̀ rí pé àwọn agùnbánirọ̀, àwọn elétò agùnbánirọ̀, wọ́n sọ fún wọn pé tá a bá ń fẹ́ rìnrìn àjò, kán máa sọ fáwọn èèyàn
Ìrìn àjò, Bẹ́ẹ̀ ni, wọ́n máa ṣètò owó Gbà wọ́n lẹ̀.
owó tó máa fi gbà wọ́n lẹ̀.
Ìjọba ò nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, ìjọba tó jẹ́ pé àwọn ológun gan ni ló ń ṣàkóso àwọn àgùnbánirọ̀.
Ó ti dé stage tó jẹ́ pé à ń láti sòótọ́ fúnra wa. Ibẹ̀ náà ni mo ti fẹ́ bẹ àwọn aṣòfin wa pé òfin ìdìbò tó wà níwájú wọn, kán jọ nítorí Ọlọ́run, kán bá wa ṣètò bí Amendment Electoral Act kó jẹ́ nǹkan tó máa gbéyàn gàn, Tó jẹ́ pé tí ọdún 4 táwọn ará bíbá yìí bá máa lò tán.
tó máa gbéyàn gan.
Nǹkan tó ti wà ń bẹ̀ sà. Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello. Ẹ jọ̀ọ́, bá wa yín ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀. Ẹ bá wa yín ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ sà.
Ẹ jọ̀ọ́, bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀, àpàṣẹ ẹ tí a bá ti rí pa ti gbé ìpè yín, ẹ bá wa yín ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kí ẹ ta kété sí i ká lè gbọ́ yín dáadáa. Ìmí ìdí tí wà ń bẹ̀. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò. Kí lórúkọ yín, ibo lẹ ti ń pè?
Ẹ káàsán, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ìlọrin.
Ẹ bá wa dá sétò.
Mo ń pè láti Ìlọrin.
Ẹ bá wa dá sétò. Ìbéèrè wo lẹ ní fún wa sà?
Lórúkọ mi.
Ok.
Ok.
Yes sir.
Ìbéèrè fẹ́ sọ ọ́ òun ni wípé, ìbéèrè wọn ni wípé kí ìjọba tó ṣe lórí ọ̀rọ̀ tribalism.
Tribalism.
Ní títorí wípé tribalism ó jẹ́ nǹkan tó ní tí gbilẹ̀ tí kò ti lè mú ọkàn Nàìjíríà dání. Ó ń ṣẹlẹ̀ ní àárín ìjọba fúnra wọn látara àwọn governors tí wọ́n dá àwọn àkóso gómìnà Yorùbá sílẹ̀, Yorùbá àti governors ilẹ̀ Ìgbò àti governors àwọn ilẹ̀ ilẹ̀ ta. Tó bẹ́ẹ̀ yẹn gan ló lè tètè sáré pé so àwọn ìjọba ò fura sí gbogbo ìwé kì í sọ̀rọ̀ ó ṣe títì, kò ṣe títì nìkan ní tí wọ́n ti sòkè nǹkan tí wọ́n lè ṣe sí ìbẹ̀rẹ̀ àbí tí wọ́n ti sí ìbẹ̀rẹ̀ ìjọba lè rí parẹ́ kí ni nìyẹn.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun gan.
Wọ́n ní kí níjọba rí ṣe sí ìwà ẹlẹ́yàmẹ̀yà tó ń lọ lórílẹ̀‐èdè yìí?
Ìwà ẹlẹ́yàmẹ̀yà tó wà lórílẹ̀‐èdè yìí, torí pé a ṣòótọ́, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa bó ṣe yẹ kí a nífẹ̀ẹ́ ara wa bá a ṣe nífẹ̀ẹ́ ara wa tẹ́lẹ̀. Tẹ́ bá rántí, ẹ mọ̀ pé nígbà tí a bẹ̀rẹ̀ àgùnbánirọ̀ 1973, òṣùṣù ọwọ̀ ó ní gbogbo àwọn tó ń ṣe Àgùnbánirọ̀.
àgùnbánirọ̀.
Tá a bá dẹ̀ rántí bí àwa kan tá a lọ sílé ìwé, ibẹ̀ láti pàdé ẹni tá a fẹ́. Èmi ọmọ Yorùbá lèmi, ṣùgbọ́n ọmọ Ìgbò òun ni èmi yàn, òun yàn mí, òun yàn a di tọkọtaya.
Àgùnbánirọ̀.
Tí a bá wo àwọn nǹkan tó ń wà nílẹ̀ wípé àwọn gómìnà tán wà láti ilẹ̀ àríwá àti àwọn tán wà ní ìsàlẹ̀ tó ń ṣe ìpàdé, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, Ìtorí pé wọn ò sòótọ́ fúnra wọn. Ìjọba láàrin ìjọba gangan kò sóòótọ́. À ń sọ̀rọ̀ nípa pé nǹkan tí àgùngbà tí alàgbà Buhari kà fún wa láàárọ̀ yìí bí ààrẹ orílẹ̀-èdè wípé kò fi bẹ́ẹ̀ jẹ́ nǹkan tó dàbí ẹni pé ó jẹ́ òótọ́ nǹkan tó wà nílẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí wọ́n ń fi nǹkan òótọ́ tó wà nílẹ̀ kan létí, ó di dandan kó bá a mọ̀ pé ẹ̀yin aráàlú, gbogbo nǹkan tẹ́ ń sọ òun láti ń gbọ́, ṣùgbọ́n láti jẹ́ kí kinní ṣe é ṣe, mo ti sọ fún ẹni tó wà ní
ìgbọ́nú ẹ̀
tó jẹ́ pé òun ni liaison officer, ẹni tó ń bá mi sọ fún àwọn National Assembly, mo ti sọ fún pé kó lọ jókòó tí wọ́n ní ilé aṣòfin kán bá tètè mú ọ̀rọ̀ amendment Electoral Act ṣe.
Àti ní pé kan sá. Hello, ẹ káàsán o. Yes sir, ẹ bá dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
À ń gbọ́ yín, ẹ bá dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti Kwara State ní ìjọba.
Ok, ẹ bá dá sétò.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Orúkọ mi ni Olúwa ṣeun.
Ẹ tẹ̀síwájú sà.
Mo kí àlejò yín. Mo kí àlejò yín.
Wọ́n jẹ́ yín.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Orúkọ Jésù, ètò tọ́lọ́ ń gbélé yín lọ́wọ́ yóò máa tu yín ṣe o.
Àmín, àmín.
Bàbá, ẹ̀tẹnumọ́ àwọn nǹkan kan tí ó kàn.
Ẹ tẹ̀síwájú, ń gbọ́ yín.
Lórílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni.
Kò tọ́ ibi tí ò bá ti sí òótọ́, ìlú yẹn lè fìdí múlẹ̀. Bíbélì ní ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo tó ṣe? Olódodo láti lọ sí ìpìlẹ̀ ṣe ní o. Torí a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan. Bíbélì ní lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Ẹ wá jẹ́ kájọ sí ìpìlẹ̀ ṣe. Àpín àpín kì í ṣe òun ló kàn báyìí o. Ọlọ́run sọ fún wa pé òun bọ̀ kankan. Èrè ní sì ń bẹ pẹ̀lú láti sọ pé olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Ẹ jẹ́ ká lọ sí ìpìlẹ̀ ṣe pé tá a bá dé ọ̀hún àti pé òun ni aleluya nìkan láwọn máa kó. Ẹ bá wa tẹ̀ mọ́ àwọn ìjọ létí wípé Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun gan, bàbá wa. Ó wù wá kí a tún tẹ̀síwájú pẹ̀lú gbogbo àwọn, torí pé bẹ́ẹ̀ ṣe ń mú àwọn ẹ̀kọ́ yẹn pẹ̀lú àwọn lẹ́yọ̀kọ̀ọ̀kan fún wa, ó tún jẹ́ kí àwa gan tí a tún bọ̀ lẹ́yìn ká mọ̀, ká tún mọ̀ ní ká tún mọ̀ ju bí a ṣe mọ̀ lọ tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí tí àkókò ti ń kó wa ní pápámọ́ra, kí ni àmọ̀ràn yín sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóní ṣókí? Kí ni àmọ̀ràn yín sí ìjọba ní ìní tí a ń ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ òmìnira?
Nǹkan tí máa sọ fún gbogbo wa ni pé ní kọ̀ọ̀kan òun là wá sáyé, ìkọ̀ọ̀kan la máa padà. Nítorí náà òótọ́ òun láti jẹ́ nǹkan tí ìpìlẹ̀ gbogbo nǹkan tá a bá máa ṣe. Èkejì òní pé àwa tí a ní àǹfààní láti jẹ́ ìsúngbá fún àwọn ọmọnìkejì wa, ká jọ ká fi ìfẹ́ àìṣẹ̀tàn ká fi bára wa lò. Ìkẹta òní pé ká jọ nǹkan tí ó bá wà nínú ìwé òfin ká mú lò. Àwọn agbófinró, àwọn náà mo gbà wọ́n níyànjú kán má fi nǹkan bọ̀kan láti fi agbófinró wọn ṣe ètò ìlú. Àwọn tó wà ń jọba ọdún 4 Ó máa tó pé o.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ pé.
Ó dẹ̀ ti fẹ́ pé tán. Tó a bá dẹ̀ parí, à ń bọ̀ nílé. Àwọn tán wà ń bẹ̀ ń dùn ta, tán wà ń bẹ̀ ń dunrin, kí ni nǹkan tó Kán jọ kán mọ̀ pé nǹkan tá a bá ṣe, òun ni a máa bá.
wà nísìnyí?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó ń gbọ́dọ̀ la.
Ẹ ṣeun gan Péjú. Nígbà tí àwọn bàbá wa ń sọ̀rọ̀ nísìnyí, nǹkan mẹ́ta ni mo fàyọ níbẹ̀. Àkọ́kọ́, wọ́n ní pé gbogbo nǹkan tí a bá ń ṣe, ká máa fi ìfẹ́ bára wa lò pọ̀, ká máa ṣe òótọ́ síra wa. Àwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà náà, ká rí pé a lòdì sí òfin tí Nàìjíríà, tí ìjọba Nàìjíríà ti gbé kalẹ̀.
Wọ́n gbé kalẹ̀.
Bàbá wa, lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun tí a pè yín.
Àgbáyé adalẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ wa. Lágbára Ọlọ́run, àgbáyé adé alẹ́.
Àmín.
Ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí, mo tún lérò pé ẹ̀ ń gbádùn ètò wa bí a ṣe ń mú wá fún yín. Ẹ̀ ń gbádùn àwọn bàbá wa Ayọ̀kúnlé Fágbèmí, bí wọ́n ṣe ń fún wa ní gbogbo àwọn àmọ̀ràn wọn gẹ́gẹ́ bí èèyàn tí ó mọ orílẹ̀-èdè Nàìjíríà kí a tó gba òmìnira. Wọ́n dẹ̀ tún wà nígbà tí a ti gba òmìnira báyìí. Nísìnyí báyìí, kí èyí tó máa mú wa tẹ̀síwájú ní ètò wa ni pé a máa lọ sí ojú ọjà níbi tí a ti fi fọ́nrán nípa orílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ̀yin náà kí ẹ mọ àwọn nǹkan kan tí ó yẹ kí ẹ mọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ mọ̀. Fọ́nrán yìí ó máa jẹ́ kí ẹ mọ̀. Ẹ má lọ síbi kankan, à ń padà bọ̀.